When do you become a you said you did not know the truth. You have thousands of countless cameras where you can walk down to Eko Idumota to know the truth. Wọ́n torí pé ìyá ẹ fẹ́ fojú sunkún ẹ láìpẹ́ ọjọ́, torí pé o fẹ́ fọjú ọlọ́jọ́ lọ, you did not bother to know the truth. And thank God you confirmed it that you did not know the truth. Though I did not know the truth either. Allegedly that you are HIV positive and over 40 men ló ti kú mọ́ ẹ lórí. Sórí by the time tí n bá máa gbé àwọn tó kú mọ́ ẹ lórí wá, àwọn ẹbí wọn wá, ẹ̀jẹ̀ máa gbẹ lára mọ́mì ẹ, ẹ̀jẹ̀ máa gba lára ẹ̀yẹ́ ẹ. Sórí TVC fúnra yín, ẹ close down, because I'm going to deal with you physically and spiritually. Bí mo ṣe ń lo ẹnu fún yín ni bàbá lábúlé a máa fi náà mọ. And thank God Yorùbá ni ẹ, olóríkì olórúkọ ó nílẹ̀ tó ń tẹ̀. Àwa dẹ̀ máa gbéṣẹ̀ dá ẹ̀ tàbàyè on one condition lè pè yín ò ní fi wọlé sí ẹ lára. Ọjọ́ tí yẹ ẹ bá mọ oorun tó doyún ẹ, tí yẹ ò bá ti rántí mọ oorun tó doyún ẹ, ipò tí ẹ bàjẹ́ lọ́wọ́ mi. Ibi lẹ ti máa gbọ́n. I can't be buying ike ọ̀dà tomato for 15,000 naira and you don't want me to have rest of mind. You want to you are tarnishing my image. Image gbogbo wa tó máa bàjẹ́ síbí ni àwọn ọmọ wa jọ máa cross lẹ́gẹ́.
Former Nollywood actress.
Olórí burúkú ìyá ẹ̀ to have addressed me as former. Thank God that you even addressed me as former. At least nobody can address me as failed. I have been a successful actress back to back. The first actress that will bring Sunny Ade for movie launching. The first actress that will spend millions. Lẹ́yìn tèmi lẹ́nìbọ̀dì iṣẹ́ lọ béèrè. Olórí burúkú kò lè bá mọ̀ pé yẹ ẹ ti fail. Boycott TVC now. Boycott them. Ẹ̀yin rí ìran Yíbò kó wá pe Genevieve ní former. Ẹ rí ìran Yíbò kó wá pe Rita Dominic ní former. Ẹ má gbàgbé pé olórí burúkú kí lorúkọ onídùú plenty, òun náà ṣe former. Olórí burúkú ọkọ ẹ̀, ìyẹn ò dẹ̀ jẹ́yàn nínú ayé, ó kọ gospel kò rí kọ o. Ẹ máa wà àwọn olórí burúkú. Boycott TVC now. They are not adding value to the society. Boycott them now. Boycott them now. They are not adding value. You think me, I will take you to station and court? Ẹ̀yin lẹ máa lọ court nígbà tára bá ní ìyá yín. I don't go to court, I don't go to station. Ẹ̀yin lẹ máa lọ. Ẹ̀yin kẹ̀, ẹ̀yin kẹ̀. If you did not plan together with Gistlover to set me up, àbí kí ló mú TVC? Ẹ̀yin táyé ò gbọ́n mọ́, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin bad luck, ẹ̀yin awáyé má ṣe rere, ẹ̀yin ẹni èpè, ẹni òfò, ẹ̀yin ẹni àdánù, ẹ̀yin ẹni òṣì, ẹ̀yin olórí burúkú tẹ́ ẹ̀rọ gòlò, ẹ̀yin bunch of failures. Tell me three things that you've done so far to add value to the society. Of course, I may be a former, àbí kí ló pè mí, former celebrity, àbí kí ló pè, or former kí ló tiẹ̀ pè, former artist. But believe me, I have empowered millions of youths. I have empowered millions, uncountable housewives and single mothers. I have done well. I have protected this Lagos State from claws of Gistlover. Olórí burúkú ṣọ̀pọ̀ kẹkùn yín ìgbà tí Gistlover tó darí àwọn ọmọ tó ń lò pé kán wá sọ yín mọ́ TVC. Àwa tá a help yín rè, ẹ ní jẹ́yàn, ẹ ní ṣoríire, ẹ ní jẹ́yàn, ẹ ní ṣoríire. Kí ni value ẹ? What have you done to the society? I am asking you. You only sit every morning and talk rubbish. What have you done about Emefiele case? Come on now, let's see your contributions to Emefiele case that uses trillions to printed 1 million. What have you done? The only thing, you sat there, abi because you are Yoruba, ẹ̀jẹ̀ olórí burúkú, ẹ̀jẹ̀ òṣì, ẹ̀jẹ̀ òfò ó ti wà nínú ayé yín pé kẹ́ bá tọmọlàkejì yín jẹ́. Ẹ̀yin olórí burúkú, ọmọ ọmọ èpè. I was the first actress that will start business and successful. Kò tí ì ṣẹlẹ̀, kò tí ì ṣẹlẹ̀. I'm a barrier breaker back to back. I may be a former. Olórí burúkú, ẹ wá sọ pé that is, ẹ máa gbọ́ nǹkan tó sọ, ẹ máa gbọ́.
Have an instance before I tell you my story from last Sunday.
So now I
Bàbá yẹn bí pé, "Why did you call her former?" Only that is all bloggers, that is what blog said, abi? That is what Gistlover, because you are working with Gistlover. Shame on you. Ẹ lọ gbóògùn jẹ, kẹ lọ para yín. You guys are not adding value to the society. You are just there. Some people said it was Asiwaju that owned TVC. Even if it is was Asiwaju that owned TVC, are you not the man? Tell me one thing you've done to support Asiwaju. Even during election, you were working against Asiwaju. You were bullying people that are working for Asiwaju. You were bullying. That is how they said it was Asiwaju that owned Oriental, and Gistlover said they should go and burn Oriental. Olórí burúkú, when Gistlover said it was Asiwaju that owned TVC, that they should go and burn TVC down. Àbí ẹ wá fi ẹ̀mí àwa ẹ fi ṣe pàṣípààrọ̀? Ẹ̀yin lẹ máa kú fọ̀tayọ̀. Google what is the connection between TVC and Gistlover. Go and Google it. You understand my point. Any person tó bá ti ṣe show, máa wá analyse show ẹ̀, má dẹ̀ máa tajà mi. Ayé yín á ta sí mi lọ́wọ́. Ọ̀dọ́bìnrin ayé lọ́wọ́ Dọ̀kásì ó padà dí mọ́ni pààyàn dànù ni. Ẹ̀yin kẹ̀yin tẹ̀, ẹ̀yin tẹ̀lé, ẹ̀yin olórí burúkú ọmọ, ẹ̀yin olòṣì.
So I'm not trying to say, I know the truth or the actual
event that occurred in this instance.
Yeah, I don't know. I don't know in this instance who is innocent or who is not.
But let's
Mọ́rọ́kọ́yọ̀, wò mí dáadáa. 48 hours mo fún ìyá ẹ, ẹ̀jẹ̀ àgbẹ̀, ẹ̀jẹ̀ àgbẹ̀. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin ìkà, ẹ̀yin olòṣì, ẹ̀yin ọ̀daràn, ẹ̀yin ìkà, olórí burúkú, abatẹnijẹ́, aborúkọ ọmọ ọlọ́mọ jẹ́. You were all striving so hard to protect Gistlover. Gistlover is a gunner. Gistlover is a gunner. He's a gunner. He's a gunner. So you were alive. Àmọ́ rò pé o kú ni. So you saw this video at the vulnerable moment. And this is all you could carry about Lizzy Anjorin. Olórí burúkú ṣọ̀pọ̀ kékun yín, mo jóye ẹ̀gbẹ́, mo ṣègbéyàwó ẹ̀gbẹ́, mo ṣèkómọ ẹ̀gbẹ́. So you've been waiting patiently for my downfall. Then if you fall and for me, kò bí Ọlọ́run nínú. Since I perceived you as my enemy, ìwọ ló máa gbakú mi kú, wà dẹ̀ gbakú àwọn ọmọ mi kú. Kò jù bẹ́ẹ̀ lọ. Gistlover yín wo ló post? Ẹ lọ go and get seated. Tó bá sọ pé èèyàn kú, o ò mọ mí ni pé èèyàn kú ni. Can Gistlover and Esabod and Dorcas come here? Can they say that again? Can they say that? Can they say that again? Can Gistlover go for any random person and have that crowd like before? Ọ̀run ò ní wò wọ́n tó sọ pé Gistlover has posted. Ọ̀run ò ní wò ẹ́ bóyá wèrè. Simple thing. TVC, look at me. Game tí mo gbá fún Gistlover máa gbá fún ìyá yín. Gbogbo case tẹ́ bá gbé wá, máa máa analyse ẹ̀. Gbogbo case tẹ́ bá gbé wá, máa máa analyse ẹ̀. Gbogbo case tẹ́ bá gbé wá, máa máa analyse ẹ̀. Wàláhì, má dẹ̀ máa make owó. Àwọn tèmi ti ń pè phone number rí àti account details orí òun nìyẹn. Ẹ fojú ayọ̀ raṣọ.